Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ tìrí bó lè ọ̀dẹ̀ ti yín o, ọ̀dẹ̀ òdùn bí. Ẹ kú déédé àsìkò tá a wà yìí. Tó lánàá òde yìí, ó ní a lọ sílé ẹjọ́ o lórí ọ̀rọ̀ Mohbad. Adájọ́ wọ́n wá, àwọn staff tiwa náà tó jẹ́ reporters wa, àwọn náà lọ. Ẹkúkú tí mo rà bílà làwà, òun náà dàbí ẹdun, ó rọ̀ bí òwe, wọ́n rí nǹkan mú bọ̀ fún wa. Àmọ́ síwájú kí n tó sọ ohun tí a bá bọ̀ láti ilé ẹjọ́ tàbí síwájú kí n tó play ẹ̀ fún wa, àkọ́kọ́ náà, a bá gbé live, àmọ́ ilé ẹjọ́ tẹ́lẹ̀ yìí ó yàtọ̀ sí ti Òṣogbo. Ilé ẹjọ́ tẹ́lẹ̀ yìí ò gbà kí anything phone. Bẹ́ẹ̀ ṣe máa ń rí tí máa ń ka tòṣogbo yẹn, wọ́n máa ń fi fóònù communicate mi bó ṣe ń lọ live. Wọ́n á máa type ẹ̀, adájọ́ sọ báyìí, barrister kinní kan sọ báyìí, ìkíní kan. Wọ́n ò gbarú ẹ̀ rárá ní kóòtù tìtẹ̀lé ìta lọ ní Ìkòròdú lórí ẹjọ́ Mohbad. Bàbá Mohbad wà ń bẹ̀, àwọn àbúrò ẹ̀ wà ń bẹ̀, àtàwọn míì náà. Àmọ́ ẹ fojú ara yín wò ó live and direct ohun tá a bá bọ̀ ọbẹ̀, ẹ ṣàfọkànbalẹ̀. Àmọ́ report tí mo gbọ́ lánàá bà mí nínú jẹ́ gan-an, tààrà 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 tààrà. Ẹni mẹ́ta làwọn staff wa tí wọ́n lọ, nǹkan kan ṣo náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta gbà lérò ni wọ́n sọ lẹ́nu. Kì í tún wá ṣàwọn staff wa nìkan, àwọn reporters tó tún lọ náà tá a jọ ríra, nǹkan kan náà ló wà lẹ́mìí gbogbo wọn. Kí ni nǹkan náà? Ni pé kí gbogbo wa bi bàbá Mohbad léèrè, báwo ni bàbá yẹn ṣe ṣe lé sí láti ilẹ̀ nígbà tóun àti ìyá Mohbad wà papọ̀? Ǹjọ́ tó lé rárá náà? Ǹjẹ́ bàbá yẹn tó lé rárá? Ìyá Mohbad, ká bi léèrè, ǹjọ́ tó lé ọkọ ẹ̀ rárá? Ǹjẹ́ ìyá Mohbad tó lé ọkọ ẹ̀? Ayé àwọn ọmọ wọn tó rí bó ti rí ni, ká bi ìyá àti bàbá Mohbad léèrè. Àwọn méjèèjì, mo sọ́rì láti sọ, wọn kì í ṣàbíamọ tó dáa. Mo tún tún sọ pé wọn kì í ṣe abiyamọ tó dáa. Mo sọ́rì láti sọ bẹ́ẹ̀ o. Àwọn méjèèjì ni wọ́n fail àwọn ọmọ wọn. Àwọn méjèèjì wọ́n ti fail àwọn ọmọ wọn. Ó yẹ kí wọ́n lọ sínú ṣọ́ọ̀ṣì tí wọ́n láwọn ti ń jọ́sìn, kí wọ́n lọ sunkún sọ́lọ́run, kí wọ́n bẹ Ọlọ́run, torí pé ẹ̀ṣẹ̀ ńlá ni àwọn méjèèjì dá lórí àwọn ọmọ. Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́kọ̀ tó wà wọ́n wá sáyé?
Kí ló dé tẹ́ fi life ti yín affect life àwọn ọmọ yín? Kí lè dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo òbí pátá tó ń wò mí. Báwo lẹ ṣe ń ṣe lé sí ìgbésí ayé àwọn ọmọ yín? Ǹjọ́ tiẹ̀ jẹ yín lógún rárá náà? Nǹkan kan ṣẹlẹ̀ ní kóòtù yẹn lánàá. Àdúrà tó jẹ́ àbúrò Mohbad, wọ́n ló wọnú kóòtù, ó rí bàbá ẹ̀, ó ṣe bí pé òun ò tiẹ̀ rí èèyàn rárá. Wọ́n tún wá ń bi léèrè pé relationship wo ló wà láàrin òun àti bàbá ẹ̀. Ó ní kò sí any relationship kankan, òun àti bàbá ẹ̀ ò jọ ṣe ní bàbá sọmọ rí. Ọlọ́jọ́ ló ti Ọlọ́run ráyè tiẹ̀ á gbọ́ no report. Mo wá wo bí family yẹn ṣe rí. Kéèyàn kankan má blame Wùmí. Ó rí ibi tílẹ̀ rọ̀, ó tẹlẹ̀, ó bá ó ṣu sí ni. Wùmí ríbi tó ó ríbi dáwọ́ tẹ́lẹ̀ ló fi ṣu sí. Ó ti rí family yẹn pé fùfú léèlé ni wọ́n. Ó ti gbé wọn wò, ó rí pẹ́gbọ́n òwú lásán ni wọ́n, ló jẹ́ kó máa pa gbogbo tú òṣì tó ń pa yẹn. Àwọn tí wọ́n lọ́wọ́ nùkú Mohbad, wọ́n pọ̀, kì í ṣe nìkan. Èmi ò wá láti wá dájọ́, ẹjọ́ ti wà ní kóòtù. Kóòtù ló máa dá n tó rí inú ẹjọ́ fúnra ẹ̀. Kí dẹ̀ ló pa Mohbad fúnra ẹ̀ gan? Ó dìgbà tí autopsy bá dé. Àmọ́ ẹ má jẹ́ ká tanra wa. Bàbá àtìyá Mohbad, ó yẹ kán kó àwọn méjèèjì, kán kó wọn lọ sẹ́wọ̀n, kán lọ tì wọ́n mọ́lé ni, lórí failure tí wọ́n ní lórí àwọn ọmọ wọn. Mo sọ́rí o, wọn ò wùwà òbí sáwọn ọmọ yẹn, wọn ò wùwà òbí sí wọn. Àti bàbá àti ìyá ni wọ́n jọ fail papọ̀. Bẹ́ẹ̀ nìkan bá ń jẹ́ ewúrẹ́ ṣe bẹ́ẹ̀ nìkan ajábùtàn ni. Àwọn méjì ò mọ̀ pé àwọn bímọ. Mo bí Ọlọ́run kọ́ lọ́ má jẹ́ rírú ìdílé bẹ́ẹ̀ láyé mi. Àyè ló gbà Wùnmí o, àyè gidi ló gbà á. Ó dẹ̀ ti gbé family yẹn wò, ó ti rí pé fùfú léèlé lásán ni wọ́n. Wọ́n lé Mohbad débi pé arákùnrin yẹn nu ní kóòtù láti gbọ́ wípé ó ti process Canadian visa. Èròǹgbà tèmi nìkan ni mo fẹ́ sọ yìí o. Mo rò pa lè sọ èròǹgbà wa, ìyẹn ò ń ṣe preempt of judgement rárá. Èròǹgbà tèmi ò ju pé ẹ̀ṣẹ̀ tó ga tí Mohbad ṣẹ̀ Wùnmí, ẹ̀ṣẹ̀ wípé Mohbad ń gbèrò láti já òun àti ọmọ ẹ̀ sílẹ̀ lórí ipò tí ó lọ process Canada visa, kò process tìyàwó àtọmọ mọ́. Ẹ̀ṣẹ̀ tó ga tí Mohbad ṣẹ̀ Wùnmí lélẹ̀ tèmi rò ó, tí mo rò lẹ́mìí ara tèmi, ọ̀rọ̀ èmi bàbá gbàgede mọ́ ni o, according to tí mo rí deduce nínú ẹjọ́ tí wọ́n rò court. Then kì í ṣe Wùnmí nìkan ó ní Mohbad ṣẹ̀. Ẹ gbọ́, ọmọ alọ́ba ṣe àbúrò ẹ̀ náà tó ń pè ní Àdúrà. Àdúrà náà fẹ́, according to n tó ń rò lẹ́jọ́ lánàá ní court, ń tèmi rí fàyọ ń bẹ̀. Ẹ sì padà gbọ́ gbogbo ẹjọ́ tó rò bẹ̀sí. Tí mo rí fàyọ ń bẹ̀ ni pé ọmọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ nígbà tẹ́gbọ́n ẹ̀ lọ process Canada visa tí ó process tiẹ̀ náà mọ́. So àti Wùnmí àtàbúrò Àdúrà, ó ṣe Mohbad ṣe àwọn méjèèjì látara wípé kò process visa wọn mọ́ travelling tó fẹ́ travel. Visa wọn ò dẹ̀ jáde lójú ayé ẹ̀. Ó dà péjọ́ kejì tó kú náà ló jáde. Bóyá ó dẹ̀ kọ̀la kó kú ni ìkànsá tí ó bá ṣó kọ̀la, á jẹ́ péjọ́ kejì tó kú. Ni mo yẹn sọ pé Ọlọ́run á fún àwọn kòrónà rí, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká gbọ́dàjọ́ tó dáa.
Ohun tó sì wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ikú ọmọ yẹn, ó hide sí many factors tọ́pọ̀lọpọ̀ wa ò tí ì mọ̀. Nítorí gbogbo bloggers sì ń sọ ohun tó ní kálukú rò lẹ́mìí ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé wá rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, èmi dá gbogbo ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ àwọn òbí wọn. Àwọn méjèèjì wọn worth láti jóbi. Àwọn méjèèjì ò worth láti jóbi o. Ṣe bóbi kan ló bí àwa? Kò sí bọ́mọ ṣe lè burú tó, á sì rántí pò bí mi lélẹ́yìí. Tọ́rọ̀ bá ti wá di pé ọmọ ló kọ òbí ẹ̀, kì í ṣòbí ló kọ ọmọ lọ́mọ pé mo kọ ẹ̀ lọ́mọ. Ẹ worú level tí òbí yẹn ti bọ́rọ̀ dé. Ìyá fail wọn, bàbá fail wọn. Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa bímọbímọ, gbogbo àwa bíamọ. Kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún wa. Ọmọ tá bá ti mọ̀ pé ànítọ́, ká má ràn wáyé rárá. Tá bá ti mọ̀ pé a ò ní lè tọ́mọ wa, ká má fẹ́ra wa. Kí là ń fẹ́ra wa fún? Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ẹ má wulẹ̀ jẹ́ kọ́mọ wọ̀ kẹ́ ẹ tó dara yín nù, kẹ́ ẹ tó kọra yín. Tọ́mọ bá ti wọ̀, differences yìí kẹ́ ẹ tètè clear ẹ̀ láti lè pawọ́pọ̀ tọ́jú àwọn ọmọ, káwọn ọmọ yẹn kẹ́ bá máa fail future wọn. Ọmọ ológo ni Mohbad. Gbogbo yín lẹ rí tó dánwò. Kódà lẹ́yìn ikú ẹ̀, ó tún sì ní star. But àwọn arógo gbògo tí wọ́n wá dé, ó dúró lògo náà. But ká dúpẹ́ lọ́wọ́ àwọn yẹn. Àwọn yẹn kọ́, àwọn òbí ẹ̀ ti fail ẹ̀ láti ilẹ̀ wá. Ọmọ yẹn ò enjoy parental care tó fi kú. Kò lálá fọ̀rọ̀ lọ̀, kò lálá gbọ̀rọ̀ dùn, kò rẹ́ni àbáṣújọ́, kò sẹ́nikẹ́ni tó lè fọ̀rọ̀ tó dùn lẹ́mìí lọ. Ìyàwó kò wúlò. I'm sorry to say this, the way I'm looking at situation of things pẹ̀lú report tí mò ń gbọ́ láti court, kò sífẹ̀ẹ́ láàrin òun àtìyàwó, kò sífẹ̀ẹ́ láàrin òun àtàwọn ẹbí ẹ̀, àwọn òbí ẹ̀. Kí ló wá kù? Ẹ rí o, ńgbọ̀n bá máa dájọ́ yẹn at the end of the day, ẹ rí ibi táṣìírí yẹn wà tó bò fẹ́ ní kálukú. Ṣebí report fẹ́ dé, a gbọ́ report autopsy. Ṣé ìjà tó bá Prime Boy jà ló wá di nǹkan tó jẹ́ pé ó ń bì, ló wá di many many things? Àbúrò ẹ̀ sọ kábà kàbá ní kóòtù, gbogbo tó ń sọ ò bára mú. Gbogbo tábúrò ẹ̀ sọ ní kóòtù kò bára mú, ló ṣe fi style sá lọ day one, torí pọ́rọ̀ kan òun inú òun, ebi ń pa òun, kinní kan ṣe òun. Adájọ́ dẹ̀ wà lenient, ìyẹn adjourn case nítorí convenience tiẹ̀. Ó wá wọ dock lánàá, ó wá bẹ̀rẹ̀ sí ní rojọ́ ọmọkú lọ́wọ́ adití. Kò rí wúre kan sọ, kò sí ní tó gbádùn kan sọ. Iná bíbí bí ló ń dáhùn, ó mátamọ́ mátamọ́ ń sọ kàtàkàtà. All body languages tó ní lánàá, ó point sóhun gan, kò wá rè ó mọ́. Ìyẹn kù sọ́wọ́ adájọ́ kó dájọ́. Me, I'm less concerned, but àwọn òbí wọn ni mo bá lẹ́jọ́ jù o. You parents have failed your children and you have to repent. You have to seek for forgiveness from God. Ẹ̀yin, ó ti máa ń yà mí lẹ́nu pàápàá bẹ́ẹ̀ ṣe lójú tibẹ̀ tó ṣe ń jáde tẹ́ ń fira hàn gẹ́gẹ́ bí òbí ọmọ yẹn. Ó dá mi lójú pé tóbi bá ń wẹ̀, tó kù bá ń wẹ̀ yìí ni, èpè ló máa máa ṣẹ́ fẹ́yìn méjèèjì. Èpè ló máa máa ṣẹ́ fún yín fún contribution tẹ contribute sí gbèsè ayé ẹ̀. Ọjọ́ tó ní kálukú máa lọ ti wà, ó ti wà lákọọ́lẹ̀ fún. Ṣùgbọ́n ẹ̀yin lẹ tètè ránṣẹ́, ẹ̀yin lẹ jẹ́ kọjọ́ yẹn tètè pè fún. Ẹ̀yin òbí ẹ̀ ni o. Wọ́n bá ní kinní kan ló pa, irọ́ ni, ẹ̀yin òbí ẹ̀ lẹ pa, torí ọmọ yẹn ti kú ti pẹ́ before kó tó kú káyé tó rí.
Spiritually, the boy has died. He has died since. Ẹni tí sórin tọmọ yẹn ń kọ, ẹ rí i pé ní moral, ẹ ti pa ọmọ yẹn sáyé. Tó bá ń jẹ oúnjẹ yẹn, oúnjẹ jẹ ni kò dùn lẹ́nu ẹ̀. And thanks to you, his parents. Ẹ tún wo bọ́mọ àbúrò ẹ̀ náà ṣe ṣe lánàá. Ó dá mi lójú pé bí ìyá ẹ̀ náà bá wà ń bẹ, àwò tí kàtẹ́gbin ni. Do two people realize you have failed your generation? You have failed your incoming generation. Don't you people think and realize that you have failed your children? That is why you supposed to repent. You supposed to seek for forgiveness from God. Ẹ̀yin lọ́kàn tó wà wọ́n wá sáyé, ẹ ò ṣetán láti fìfẹ́ hàn wọ́n, ẹ ò ṣetán láti tọ́jú wọn. Ọpẹ́ díẹ̀ lọ́wọ́ bàbá Mohbad, ó gbìyànjú bágbára ṣe ká, àmọ́ ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Àṣírí sì pọ̀ nínú case yẹn tá àti mọ̀. Kí ni mo sọ? Àṣírí sì pọ̀ gidi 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 nínú case yẹn tí ò tí ì hàn sí wa rárá. And I know very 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 soon, ó máa tó yí ọ̀pọ̀lọpọ̀ wa, máa tó mọ ohun tó ń ṣẹlẹ̀. I couldn't imagine. Mohbad ṣe bẹ́ẹ̀ yẹn, ó suffer, ó lọ. Àtúnwárí àbúrò ẹ̀ náà, òun náà tún wá ṣe bẹ́ẹ̀ yẹn sí bàbá ẹ̀, which means you people have failed your children. Àwọn ọmọ yín gan, bí mo ṣe ń wò, ìfẹ́ yẹn ò ń ṣe dọ́indọ́in láàrin ara wọn, wọ́n kàn jọ ń gbé ni pẹ̀lú àdúrà. Ọmọ tó wà condition yẹn, lọ dáríjì mí mọ́ ó, mi ò dájọ́ kóòtù o. Bó ṣe rí lẹ́mi tèmi mo yẹ ń sọ yìí o, bí mo ṣe gọ̀ tó ni mo yẹ fi ń sọ̀rọ̀ yìí o. But ọmọ tó wà ní condition yẹn pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, ọmọ tí tẹ́ bá gbọ́n tó sọ kóòtù lánàá, ọmọ tó sọ irú ọ̀rọ̀ yẹn ní court, tó ń wù, tó ń react bẹ́ẹ̀ yẹn court, ṣé tí alábọ̀dé bá fi àbọ̀dé lọ pé kó gbàbọ̀dé fẹ́gbọ́n ẹ̀, ṣé kò ní gbà ni? Sọmọ yẹn ò ní gbàbọ̀dé yẹn fẹ́gbọ́n ẹ̀ ni? Ara tiẹ̀ náà mọ̀. Bí ìyá náà bá rí kú, ó lè fi pẹ̀gbọ́n ẹ̀. Mohbad dẹ̀ ló mọ ohun tó rí tó fi kọ̀ láti process visa Wùnmí, visa ọmọ òkókó àti visa àbúrò ẹ̀ mọ́. Tí ẹ̀ lóye òun ló mọ̀, because ideally, at least, ó yẹ kó process òun àtọmọ àtìyàwó ni. Bẹ́ẹ̀ tó ló mọ tó rí. Ẹ̀yin mọ́ tí Wùnmí fojú ẹ̀rí inú ilé ẹ̀ tó wá lálàfisùn. Ìbàjẹ́ níyà re kó níyà Gíríkì. Ìyẹn ti ní kòkó ní fẹjọ́ sùn yá ẹ̀ pé mọ́mì mi, ẹ wá bá bọ́ ọmọbìnrin sọ̀rọ̀. Òun obìnrin yẹn gbọ́ tí ẹ̀jẹ̀ tó wo tó ti mọ̀ pé ìyá ọmọ ìyá ọkọ òun wà ń bẹ̀ bẹ́ẹ̀ ń gbò tí wo wájú tó ti wẹ̀ yìí ti rí pé wo fùfú leléyìí. Níjọ́ ní kí Wùnmí rojọ́, ẹ ti mọ̀ pé ìfẹ́ yìí òun ṣe dọ́indọ́in láàrin òun àti Mohbad. Àwọn ò tí ì máa lọ kóòtù ńgbà ẹ̀, akànrí wò ni. Bọ́tí tó ṣojú wa lánàá yìí nǹkan, àbúrò ẹ̀, ẹ̀ rí i pé ṣọ̀wọ́ sọ̀rọ̀ ọmọ yẹn, gbogbo reaction ọmọ yẹn kò sífẹ̀ẹ́ láàrin òun àtẹ̀gbọ́n ẹ̀. Bó bá rábọ̀dé, ó lè gbà fẹ́gbọ́n ẹ̀, kò nífẹ̀ẹ́ bàbá tó bí náà. Akí ló wá kù? Kò wá sífẹ̀ẹ́ nu family yẹn rárá, ìfẹ́ ò jọba rárá nu family yẹn. Bàbá yìí lẹ fà o, ìyá yìí lẹ fà. Olórí ilé ní kakọ́ búṣá tí í ṣe bàbá ẹ̀. No matter what, ẹ̀sà ẹbí yín lẹ bí yín, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sokun gbogbo wọn papọ̀. Ìyá ni o, àwọn ọmọ ni o, ló yẹ kẹ́ ẹ ti sokun wọn papọ̀ at your age. Kò sí bóbìnrin ṣe lè ya wèrè tó ẹ. Ọmọ yẹn wá wà bẹ́ẹ̀, ọmọ yẹn wá sọ́fà bẹ́ẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ìmọ̀lẹ́ àtàbúrò ẹ̀ kò sífẹ̀ẹ́, ìmọ̀lẹ́ àti bàbá ẹ̀ kò sífẹ̀ẹ́, ìmọ̀lẹ́ àti ìyá ẹ̀, ó ti ẹ̀ṣẹ̀ ni tó pọ̀. Ìyá ò tọ́jú ẹ̀ dàgbà, ńgbòdẹ̀ máa tó ṣoríire, Tó máa settle ìyá ẹ̀ ló lọ settle ìyá ló gbà lé fún, ó fi bàbá lẹ̀. Ọlọ́run má pè tàwọn ọkùnrin níyà bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, mo mọ̀ọ́mọ̀ blame bàbá yẹn torí pé ṣé bàbá yẹn make any attempt láti so ẹbí ẹ̀ papọ̀? Ẹbí yẹn dàrú mọ́ lójú, ó dẹ̀ kò dẹ̀ kí ẹ̀. Ìyàwó fòtò lóun fẹ́ náà, èmi láyé mi, ìyàwó wèrè kan máa fẹ́, á máa wá mú, á máa là mọ́mọ́ mi lórí, màá wá torí ẹ̀ mọ́mọ́ mi kúrò lé lọ rent ilé. Ìyàwó yẹn fúnra ẹ̀ ló máa kú òun ilé yẹn fún mi láti ṣepú fún yín lóògùn jẹ. Ẹ̀kọ́ ní kélé jẹ́ fún gbogbo àwọn ọkùnrin o. Ṣé ẹ tó ọkùnrin ṣá? Ọkùnrin tó bá tó ọkùnrin á tó lé o. Ọkùnrin tó bá tó ọkùnrin á tó lé. Àwọn ọkùnrin kan wà, àwọn náà fọwọ́ ara wọn dalé ara wọn rú. Ọmọ mẹ́ta náà nà bí, a wá nífẹ̀ẹ́ ẹ̀kan jù kan lọ, a máa wá fi kẹ̀kẹ́ ìkan kẹ́ ìkan. The funniest part ni pé ó lè jẹ́ ìyá kan náà ló bá wọn mẹ́tẹ̀ẹ̀ta, ó lè má fẹ́yàwó méjì, ṣùgbọ́n inú ilé òní tò. Òun ló ṣe wájú sẹ́yìn, òun ló da lérú dọ̀nà rú. Ọkùnrin míì wà bẹ́ẹ̀ o. Ìyàwó mi dẹ̀ wà láyé àtọ̀run, olórí burúkú ayé àtọ̀run ni, gbèrè gbajagi ni. Kọ́kọ́ yọ àti ẹ̀ báyìí kó gbélé lọ́wọ́, kò tún ní tẹ́ lọ́rùn, kó sàdá lérú, kó sàdá gbogbo ẹ̀rù lóun fẹ́. Kódà tún ṣe ṣìnà débi pé wọ́n á mú báyìí lọ́rùn ọwọ́. Kò dẹ̀ sí gbogbo tọkùnrin fi tóbìnrin lọ́rùn lọ́kọ́ fi tẹ́ lọ́rùn. Àwọn ìyàwó wèrè kan wà bẹ́ẹ̀. Ó bímọ, kò lóhùn ò bímọ, kò kí ẹ̀ lórí ọmọ ni. Àwọn abiagba tó kì í ṣe abiamọ, ìyá kan wà bẹ́ẹ̀. Kò wá sí gbogbo wàhálà tọkùnrin yẹn lè tó lè lóhùn dààmú, kò ní gbọ́ o. Bẹ́ẹ̀ táwọn kan wà tó jẹ́ pé àtìyàwó àtọmọ, bàbá yẹn á gbìyànjú láti rí i pé òun ṣe déédéé láàrin wọn àti gbogbo àwọn ọmọ tó bá bí. Ilé wọn yẹn á wá ní peace no matter what. Èṣù olóhùn ò dá lérú, àwa là nígbà láyè. Bàbá àtìyá Mohbad, ẹ̀yin méjèèjì lọ́dọ̀ tèmi o, mo fún yín ní -20. Ẹ ríṣẹ́ kò tún ṣe zero, -20% mo fún yín, -20%. Òdo pókí lẹ́gbà òdo. Ẹ kì í ṣe òbí tó yẹ kéèyàn fi tọrọ òbí lọ́wọ́ ọmọ. Ẹ bímọ kalẹ̀, ẹ ṣayé àwọn ọmọ yín bó ṣe wù yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá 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 àtọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. You people should go to God and repent. Kíyàn yín wá di àtúngún kọ́bẹ̀ yín dàtún sí gbogbo differences inú family yín sà, ẹ lọ settle ẹ̀ sà. Ìtìjú ló máa jẹ́ fẹ́mi kí ọmọ mi wọbì kan kó má kì mí. Àní wọ́n tún bí léèrè pé ṣé bàbá ẹ̀ dà? Ẹni bàbá ni ẹ Ọlọ́run sì tó kàn pẹ̀lú ẹ̀. I couldn't imagine in court of law. Kí lẹ̀ bá ṣe fọmọ yẹn? Mi ní blame ọmọ sí tó kèmí àtàwọn ọmọ. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa tún lè yín ṣe. Ìdí nìyẹn tẹ́ fi jẹ́ bàbá lórí wọn. Mọ́mì wa, ṣé sọkúsọ lẹ́yìn sọ fọ́mọ? Obìnrin mi wà bẹ́ẹ̀, ó máa máa kó àwọn ọmọ sí bàbá wọn ni, kò ní jẹ́ káwọn ọmọ jẹ́ ọ̀rẹ́ bàbá wọn láéláé. Bó bá dẹ̀ gbórí bá fọ́mọ, ọwọ́ bàbá wọn ló ti máa lọ gbowó. Bí kankan ṣe ọmọ, ọwọ́ bàbá wọn ló ti máa lọ gbowó. Ṣùgbọ́n kò ní fẹ́ káwọn ọmọ nífẹ̀ẹ́ bàbá wọn. Mọ́mì wa yìí náà lè jèrè àwọn ọmọ yẹn, kì í ṣèpè bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé bí èpè bí èpè ń tààrọ̀ yìí, ó ń ká mi lára ni. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé ní gbogbo ìgbà, igi ọ̀tẹ̀ náà máa máa gbìn sọmọ wọn nínú against bàbá wọn, káwọn ọmọ yẹn ṣá lè hate bàbá wọn ṣá. Ó dẹ̀ wà nílé bàbá yẹn, ó fẹ́ kó jó nìkan náà máa nífẹ̀ẹ́. Obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀rín ènì ẹkún ọ̀la ni fún yín sà. Ẹ máa obìnrin míì dẹ̀ wà, ó tún lé ṣe, ó tààrin ọmọ ṣe, bàbá ní wèrè gbájágí. Ẹ jẹ́ ká ṣe déédéé o. Àtìyá àti bàbá, ẹ̀yin lẹ rán àwọn ọmọ ìwásáyé, ẹ tọ́jú wọn, ẹ kọ́ wọn re, ẹ fún wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro síwájú kan tó di ẹja gbígbẹ. Gbogbo ẹnu ni mi sọ pé Ilé àwọn Mohbad, ilé wọn ò tó, ilé wọn ò tó. Ẹ fail àwọn ọmọ yẹn sà, ẹ fail àwọn ọmọ yẹn mà. Ẹ̀yin méjèèjì, failure lórúkọ yín, no matter what. Nípa lọmọ yẹn kú tí bàbá sáré du owó. No matter what happens to you, sir, no matter gbogbo wàhálà tẹ́ ṣe, òun láyé dá yín lẹ́bi. You try your best lóòótọ́, yes, torí láti kékeré tí bàbá tí ìyá ẹ̀ ti gbé sílẹ̀, ẹ raise ẹ̀ bẹ́ẹ̀. Báwo lẹ ṣe raise ẹ̀? Torí pé ẹ̀yin náà filẹ̀, ẹ lọ rent ilé fún ẹ sì ń bẹ̀ láti bá jẹ́ olùdámọ̀ràn, ẹ sì ń bẹ̀ láti máa gbà nímọ̀ràn, ẹ sì ń bẹ̀ láti jẹ́ aláfẹjọ́sùn. Ọmọ yẹn at times alẹ́ni tó máa fẹ́ fi ẹ̀dùn ọkàn ẹ̀sùn kó sí ibẹ̀ yẹn ni failure ti yín ti wá sà. Ó rí ìyá tó jọ mọ́lẹ̀ tó lọ, tó wá padà wá, tọmọ wá ṣe fún ọ̀hún ló jẹ́ o. Iná lẹ jẹ sọ́dún sọ́run tẹ́nu yẹn mà iná. Gbogbo tí Mohbad ṣe fún yín, ẹ rojú ẹ̀ wájú Ọlọ́run, torí ẹ̀ tọ́jú ọmọ yẹn. Àwọn ọ̀yà dáadáa kan wà tó jẹ́ pé kódà wọ́n á ti fẹ́ sáré kú lórí ọmọ ogún ọmọ yẹn tó yọ yẹn. Ẹ ra àwọn ìyá mi, wọ́n máa sọra wọn di ìyẹ́ tí wọ́n máa ràdọ̀bù ọmọ wọn báyìí ni, tí èèrà kò gbọdọ̀ rìn. Mọ́mí wa ń bolẹ̀ yìí wà ń gbà ẹ̀ ń bolẹ̀ wà. Orin tọmọ yìí kọ, orin tá à ń ṣó yìí, ojoojúmọ́ tí n bá gbọ́, omi máa ń bọ́ lójú mi ni, omi máa ń bọ́ lójú mi ni. Gbogbo tó sọ̀rọ̀ àdọ̀ ọmọ yẹn pátá ló fail ẹ̀. Gbogbo nǹkan tó sọ̀rọ̀ àdẹ̀ ló fail ẹ̀. Ìyàwó ẹ̀ fail ẹ̀, bàbá ẹ̀ fail ẹ̀, ìyàwó ẹ̀ fail ẹ̀, ìyá ẹ̀ fail ẹ̀, àbúrò ẹ̀ fail ẹ̀, everybody fail ẹ̀. Ẹ wò gbèsè ayé tọmọ yẹn gan gbé. Jẹ́ Mohbad mọ Ọlọ́run tó fi kú? Ṣó mọ Ọlọ́run? Ta ló fẹ́ tọ́ sọ́nà? Ta ló fẹ́ júwe Ọlọ́run fún? Bàbá wa ń waṣọ bí aṣọ pásítọ̀ kiri ń sìn. Ọmọ yín ló lẹ fail yẹn, kí lẹ ṣe lé lórí? Ọ̀rọ̀ mi lè lélẹ́ ni o, but ká bára wa sòdodo ọ̀rọ̀ ni o. Gbogbo ẹ̀yin òbí sẹ́, kí lè jẹ́ ẹ̀kọ́ fún everybody wa. In and out ọmọ wa gbọ́dọ̀ dọwọ́ wa. We must make our children our best friend so that they will be able to be closer to us and tell us what is paining them. Àwọn ọ̀rọ̀ kan wà tán lè bẹ́dọ̀ Ọlọ́run kan sọ àfẹ́yìn òbí wọn. Tẹ́ bá sọra yín di tiger tí wọ́n jìnnà sí yín tán lè súnmọ́ yín, àwọn ọmọ yẹn ò ní rí bí pú ọ̀rọ̀ yẹn sí. Ó lè cause untimely death wọn pàápàá, kódò lè cause hypertension. Bó tó bá jẹ́ pé ọmọ tó súnmọ́ ìyá tàbí tó súnmọ́ bàbá ni, tàbí tó súnmọ́ àwọn méjèèjì, kí kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀, "My mommy, I'm coming home o, I want to see you. My dad, please, I want to see you, I'm coming home." Kó dé tán, ẹjọ́ so mọ́ra yín, ẹjọ́ kíra yín, kẹjọ jókòó. Èmi ò mu alcoholic wine ni o, non alcoholic wine. Tẹ́ bu wine sínú glass cup, ó bu tiẹ̀, ẹjọ́ jókòó, ẹjọ́ ń tàkùrọ̀sọ ní bàbá sọmọ, bàbá rẹ̀ àtọmọ rẹ̀. Ó free láti sọ tó wà mind ẹ̀ fún yín. Ọ̀rẹ́, best friend lẹ́jẹ́. Irú ọmọ bẹ́ẹ̀ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, irú ọmọ bẹ́ẹ̀ ò ní kúkú àìmọ̀dí, torí pé ọmọ náà ní counselor. But unfortunately, his father is not there, his mother is not there. Àbúrò tí ìbá tó máa fọ̀rọ̀ lọ, tẹ bá rí bábúrò ṣe ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé no go area làbúrò náà pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Ó wá kú tán sìn, ìyá àti bàbá jọ wá rìn ẹjọ́ ní tó yẹ kẹ́ ẹ ti ṣe tipẹ́, ìjà tó yẹ kẹ́ ẹ ti parí tipẹ́ tipẹ́ tipẹ́. Ìwọ ìyá náà tó gbọ́ mọ́lẹ̀ tó rìn lọ bí orí tó gé. Àníyà tó fẹ́ gba lọ́ọ̀yà, mo gbọ́ pọ́n lóhun àti Wùnmí náà tún jọ gba dìsí, Wọ́n tún jọ lẹ̀dí àpò pọ̀ against ọmọ. Ẹ wọ ọ̀rọ̀ yẹn ò ṣe, ọ̀rọ̀ yẹn ó rùn mí nú. Ọ̀rọ̀ ìdílé wọn yẹn ń rùn. Ìdílé yẹn, mo sorry. Ah, no, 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 no. Bàbá tẹ́ ń wò mí sà, ẹ padà sẹ́yìn. Tó bá jẹ́ bí lẹ́yìn ṣe ń rí nìyẹn sà, gbogbo tó bá máa gbà ẹ fún ẹ, padà lọ dọ̀rẹ́ àwọn ọmọ yín o. Tó bá jẹ́ ìtì já òun àti ìyá ẹ̀ sílẹ̀, tòró bí bàbá mi à lọ fámíà ni, á káwọn ọmọ dà sí ìyá yẹn lọ́dọ̀, ìyá máa wá jíjẹ mímu fún wọn kiri. Ẹ sà, ẹ padà, ẹkún ọ̀la ni o. Tó bá dẹ̀ jẹ́ yín mọ́mì wa náà ni lẹ́jà àwọn ọmọ yín lẹ̀ sọ́dọ̀ bàbá wọn pé máa lọ bó ló ṣe ara ẹ̀. Òyìnbó kan ní a man that a woman jàre, a woman that leaves a man of vision and follow that man that has television will soon watch the success of a man of vision in her husband's television. Tó bá lọ jẹ́ a man of vision lẹ kó àwọn ọmọ dà sí lọ́dọ̀, tó tún wá lọ jẹ́ a man of God tí ìrànlọ́wọ́ Ọlọ́run wá dé bá ọ̀dọ́ àwa ọmọ, sùúrù lọ̀rọ̀ wa gbà, torọ́ ọmọ lèmi náà fóbi mi. Ìyá wa wọ́n sò ní kí wa lọ́wọ́ tó jẹ́ pé ìfún kan já wálẹ̀ láti kókó ká wá soríire tán kan padà wá. Wọ́n ní kí tí wọ́n fi ń twist orí ọmọ lọ́wọ́ débi pé ọmọ yẹn ó padà lọ tún lọ ṣe dáadáa sí ìyá ẹ̀ ju bàbá ẹ̀ lọ pàápàá, ju bàbá tó dúró tì lọ ní gbòdò gbẹ̀rùn. Ìyá, àwọn ìyá ní kinní yẹn lọ́wọ́, àwọn ìyá bí agbá yẹn dẹ̀ ló ní. Ibi tí wọ́n ṣe sí ni wọ́n ti máa fẹ́ jẹ. Gbà ló máa gbọ́ná tí ìjọ kúnlẹ̀, ìjọ kan ṣo tí mo kúnlẹ̀ bí ẹ, àbígbà mo gbé ẹ sínú oyún fóṣù 9, ohun tí gbàgbé kó tó já ọmọ yẹn lẹ̀ sọlọ́pọ́n. Èyíkéyìí tó bá fall sínú tá à ń sọ yìí nínú wàsà, ẹ jẹ́ á padà lọ túnbẹ̀ ṣe kó tó pẹ́. Ìdílé Alọ́ba, mo sorry. Ìdílé yẹn, mo sorry, mo sorry. Mo ọlọ́nkàn mọ́ fa ọmọ yẹn yọ pé kó jẹ́ ọmọ ológo láti fi compensate ìdílé yẹn ni. Ìdílé yẹn ò get ara wọn. N tó dẹ̀ túbọ̀ fa ikú ọmọ yẹn nìyẹn. Kò lálábàárò, kò láláfisùn, kò lálájọsọ, kò sí anybody tó lè bá tó. God, ìyàwó tó fẹ́ gangan gan kọ́, because Wùnmí tèmi rí yẹn, ó ti fi hàn páàrin wọn ògùn. Tí wọ́n bá scrutinize Wùnmí dáadáa, á ṣàlàyé ẹ̀ṣẹ̀ tọkọ ẹ̀ṣẹ̀ inú wọn ò, àárín wọn ògùn. Ẹ̀bọ́n làwọn èèyàn lọ́wọ́ wọn ti ń gbé audio tó ń gbé oríṣiríṣi audio kiri ibi tó ti ń sọ pé tó bá pa mí ṣobójú àmọ́ àárín wọn gan ò táwa lọmọ yẹn ní láyé yìí, ó lárìíra ẹ̀ ṣá fún èèyàn kan láti fi kọ ẹ̀dùn, fi ẹ̀dùn ọkàn ẹ̀ kọrin jáde síta nígbà tí òrìbí tó lè sọ sí ni. Ẹ mọ̀ pé kéèyàn ní alábàárò, òyìnbó sọ pé a problem shared is halfly solved, 50% solved. Ó sàníṣòro, ó sàníṣòro, ó sàníṣòro, kò síbi tó fẹ́ pọ̀ ẹ̀ sí, àtìyàn ò ní pẹ́ burst. Ọ̀rọ̀ mi à máa jó ẹlòmíì lára bí kó sáà fi sọ, kó sá sọ fún yàn, kéèyàn sá tó bá sọ tán, àrẹ àwa wálẹ̀. Mo ní kí n sọ fún ìyẹn ti gbọ́ báyìí, àrẹ àwa wálẹ̀. Bẹ́ẹ̀ tí òun ò ní, Mohbad ò ní, ọmọ yìí ò ní tó fi kú, kò ní anybody, ó dẹ̀ lóbi láyé. Ah, ó mà ṣe o. Ìbéèyàn kan ló kọrin, ẹ bá mi kíra fún màmá mi, òrìṣà bí ìyá o kò sí láyé. Àwọn ìyá kan wà tó ń tí òrìṣà rẹ o, tí wọ́n ti ẹ̀ràn tí pàwọn bímọ rárá. Ee, Ọlọ́run, mo dúpẹ́ òbí tó yà tó fẹ́ mi o, mo dẹ̀ dúpẹ́ bàbá tó fún mi. Ohun tá a mú bọ̀ láti kóòtù rèé, ẹ jẹ́ á bá wọn dé kóòtù ní Ìkòròdú. Gbogbo ọ̀rọ̀ tí mò ń pa yìí, kẹ́yìn náà fojú ara yín wò, kẹ̀dẹ̀ fi ti ara yín gbọ́. Ó yá.
Lórí ikú Magistrate Court nílùú Ìkòròdú ní ìtẹ̀síwájú lórí ikú Mohbad tó ṣẹlẹ̀ níbi 2 months ago. A wà níbí ní last week, but nítorí strike tó lọ ní nationwide, a ò lè mú àbọ̀ wá ọ̀ kóòtù ò lè jókòó pé kán tẹ̀síwájú lórí awuyewuye ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ látẹnu ìyàwó ni, àbúrò ni, bàbá ni àbí ìyá. So a tún wá bá wọn ní ìkàlẹ̀ lénìí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lénìí, kí ni nǹkan tá a fẹ́ gbọ́, kí la fẹ́ mú wá fún yín, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan. Bàtà dé court láàárọ̀ yìí, wọ́n kọ́ ní pé ẹ eléyìí, eléyìí, ìyẹn, ìyẹn, but èmi wọnú courtroom 3 tí ọ̀rọ̀ náà ti ń lọ. Ní ìtẹ̀síwájú yẹn, mo rí i pé wọ́n ní civil cases bíi márùn-ún tó fẹ́ handle kó tó kan títí Ìlérí Alọ́ba, Ìlérí Olúwa Alọ́ba tó ń pè ní Mohbad. Lóòótọ́, tá a bá wo bíbá yìí, ibi tó ti perform last náà lélẹ̀ kó tó kúrò láyé. Ó perform bíbá yìí tán, níṣẹ̀lẹ̀ láabi yìí ló ṣẹlẹ̀. Ẹ tún wá wo sábàbí ibi tó tún ń gbọ́ ìgbẹ́jọ́ ikú tó pa á látàrí pé wọ́n ṣe ní àṣírí ìkọ̀kọ̀. Ilé ẹjọ́ náà ní Magistrate Court ní Ìkòròdú. Àwọn ìgbìyànjú tó ń lọ lọ́wọ́ ni pé ó ṣeé ṣe ká rí òtítọ́, ká lè gbọ́ nípa pé àwọn tí wọ́n pa Mohbad. Ẹlẹ́ẹ̀kejì ni pé a tún gbọ́ fìkì pé àwọn ọlọ́pàá ti yọ̀ǹda pé kán lọ sin Mohbad, ṣùgbọ́n bàbá ẹ̀ fohùn pé nígbà tó wà láyé, ọmọ òun ni, ìgbà tó dẹ̀ kú náà, ọmọ òun náà ṣì ni, ìgbà tó tún wá exhume ẹ̀ tán lọ ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe, ọmọ òun náà ṣì ni. So k'anybody kán má sin Mohbad. Anybody tó bá sin Mohbad láàsí òun bẹ̀, òun náà máa ṣe kí ni, ó máa gbọ́mọ sí ni. Nǹkan tí bàbá Mohbad sọ ni mò ń sọ yìí. But ní another version, a gbọ́ pé ìyá Mohbad ó ń palantia, ó ń polongo, ó ń sọ̀rọ̀ wípé kọ́bọ̀n bẹ bàbá Mohbad. Kò rántí sọ wípé ọkọ òun tẹ́lẹ̀ rí tóun bímọ fún. Àwọn obìnrin wọn lálùbáríkà, wọ́n ṣọ̀wọ́n, but òun ló mọ nǹkan tó rí tó fi ní pé ẹ kọ́bọ̀n bẹ ẹni tóun bímọ fún, wípé òun fẹ́ lọ sin ọmọ tòun. Tíjà bá dé torí wá dòwe, ṣó túmọ̀ sí ẹni tó ti lọ ni? We are not judging or condemning anybody, but we are speaking based on realities. Ó pọ̀ gan. À ń retí kán parí five civil cases yẹn, lẹ́yìn náà ká lè bẹ̀rẹ̀ special case ti Mohbad. Wùnmí, ìyàwó Mohbad, àwọn nǹkan tó ti ń sọ ó pọ̀ yẹ́yẹ́ tẹ́lẹ̀ tí ń gbọ́. Ìkànnì náà lẹ ti lè gbọ́ full package. BGI náà ni. I'm yours truly, Morire Rebila Lawal. I'm still in touch as you are bí títí the time yẹn náà. Stay tuned.
Alọ́ba tó ń pè ní Mohbad ní courtroom 3 ní Ìkòròdú. Àwọn nìyẹn, àwọn tó ń lè tẹ̀lé wọn wá náà nìyẹn. This is the coming in of Mohbad's father. PS the father. Yes, that's the father. That's the father's brother. People are already at the gate coming in.
This is the incoming, wọ́n ti wọlé báyìí.
Mo ní wọ́n ti dé gbogbo bàbá Mohbad ti wà.
Bàbá Mohbad ti wọlé. But
Oh, wow. Are you coming to court? But yes.
Lẹ́yìn ìgbà tá a bá jáde síta.
This Mohbad's father. This Mohbad's father. This Mohbad's father entering the bus, entering after the car. That Mohbad lọ wọlé yẹn.
Wait, wait, wait.
David Fadile. The reason why I'm granting this press interview is with respect to one Prime Boy. Now, the proceedings of today, since we commenced this proceeding, there has been this allegation that there was a fight between Mohbad and Prime Boy. And it will be in tandem with justice if Prime Boy is invited to come and tell his own side of the story. So we appeal to the magistrate, the presiding magistrate, to issue a witness summon inviting Prime Boys to come and give evidence. I did that on his behalf. It will not be neater to proceed with the evidence of the pathologist without hearing from Prime Boy. So wherever Prime Boy is, please let him contact me because I made that application on his behalf. There has been evidence by the wife that he had a fight with Mohbad on September 10. The younger brother, Adura, also confirmed that today. And the DJ also confirmed that. So about three personalities mentioned his name in respect to the inquisition going on at the court. So please, I have made that application on behalf of Prime Boy. I don't know him, but I listened to his interview where he said he never had a fight with Mohbad. I listened to his interview that he granted with TVC. It was that interview that prompted this application. So wherever Prime Boy is, himself, his lawyer, let them contact me. I gave an undertaking that he will come. Let him come and tell us what he knows about the death of Mohbad. Thank you very much. Any other question?
Your name is once again.
My name is David Fadile. David Fadile. David Fadile.
David Nowola, representing the entertainment community under the auspices of TNK Music Worldwide. And today's proceedings being the fifth of the proceedings of the court, of the coroner court, witnessed the evidence of Adura Aloba, that's the younger brother to the late Mohbad, where he gave his own witness account of what transpired and what led to the cause of his death. And at the moment, he was cross-examined and evidence, and under the cross-examination, several revelations were also came to play and came about and was revealed. So as it stands, we are gradually, gradually getting to the close of the proceedings, because we have gotten accounts from the major, major, major players as far as this inquisition is concerned.
We're expecting the report from the pathologist, and we're expecting the pathologist too. So as it stands, we're expecting Prime Boy too. So as it stands, we are gradually, gradually tilting to the end of fact finding. Revelations and facts has been made before the court, and it will only be very, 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 very factual now after the report of the pathologist comes in and the pathologist comes to give evidence. But as it stands, justice, we are tilting towards the attainment of justice in this matter. Justice, and I mean justice in every sense, because everybody who has been actively involved have come before the court and has given their own side of the story, and they have given their own evidence. So we expect more evidence as we continue, and we are sure that justice definitely will be served in this matter. Thank you.
What's your name once again?
My name is David Nowola. David Nowola, yes.
Do you know
For TNK Music Worldwide, representing the entertainment community.
Do you know idea why we couldn't see Mohbad wife today?
Well, it's not necessary that she has to come. She has given her evidence. Exactly.
The only time we might be seeing her again, maybe in the regular, at the High Court.
Very well.
But this is just an inquest, like we have been saying from the inception of this. It's just an inquest. Whatever information has been gathered from this inquest will now be channeled to the courts. We're just making inquiry, trying Yes, fact finding.
Fact finding.
As soon as we are done with this, the coroner will forward every information she has gathered in the course of this inquest and forward it to the High Court.
Very well.
All right, your name,
What is the court concluding concerning the
He will be here.
Pathologist is coming. He's coming.
He'll be here.
He's coming.
What we were able to find out concerning the pathologist is that they are in line with the witness, in line with the evidence gathered, there are some revelations that Propped up.
were made.
You know, so some parts of the body were taken abroad to the United States of America for toxicology reports or something like that. So we are waiting the reports from the US. So as soon as it's back to Nigeria, the pathologist will be here to give evidence in that regard.
Your name?
Your name?
My name is Anyalewechi Salem.
You said what?
Anyalewechi Salem for FIDA.
For which one is FIDA?
International Federation of Women Lawyers.
All right.
Yes.
Thank you.
Whatsoever she must have been saying, Adura cancelled almost 80% today because he contradicted them all. Enlighten me more.
Enlighten you about what?
I just need more enlightenment.
On what?
I said whatever Cynthia must have said earlier, that Adura contradicted almost 60% today. Yeah, almost 80% today. That's what I just said. And I think that is my personal opinion. But I think that's the way it is. But she was like, let me tell you, how do you...
When you are talking about rating, 80, 60%, court issues are not rated. Court deals with facts.
Barrister, you are party to the, you are
not 80, not 60.
You are party.
But when you are saying,
so whatever you say is going to be based on interest.
It's all right. No. I'm not a party to the matter. I am representing the public. The bar and the public. Now, when you say he has contradicted, you know the point is this. Maybe majority of us don't know the purpose of this This inquest.
inquest.
Inquest is not adversarial in nature. It's not. Court is adversarial.
It's not, is it a trial?
No, it's not a trial. Trial, we don't conduct trial in coroner inquest. What we do is inquiries. We make inquiries about what could have led, about who died, when did he die, how did he die, and did he really die? And we will have established from the beginning whether he died of natural death or of any other cause other than natural death. So
Sense. But when you are not saying somebody contradicted, there's nothing like contrariness. It's about the fact that you give account of what you know. So even if you contradict, since it is not adversarial, it doesn't make any effect, because what is extracted from you will be useful. What is extracted from B will be useful. What is extracted from every other witness will be useful to the court. So no contradiction. You only use issue of contradiction when you are talking of adversarial system. So the coroner inquest is inquisitorial. Is to make inquiries as to, no, you were not there. Can you tell us what happened? So somebody is telling us what is giving us account of what we did not see. So that's the essence of coroner inquest. It's not about, oh, somebody has come to contradict. Even if you have contradicted, you are giving account of what you know. But meanwhile, if you are going to be practical about it, remember he said most of the things that happened to Mohbad happened when they were upstairs. While he was upstairs. It cannot be factual to tell us what, when somebody that was on the ground floor will be telling us what was happening upstairs. So it will not be factual. So if somebody is upstairs and is giving account what happened upstairs, there is no way somebody that is up downstairs will come and give the same account. So that was what, and remember, even when they were in the town hall, when they were fighting, he said he went, he was not at that scene. He was told. So you cannot expect him to give the same account with somebody who was at the scene. So no contradiction.
How do you verify if you were seeing it?
No, look at, if you listen to what I've said, Coroner inquest is not about truthfulness, correctness, veracity of what you are saying.
All right, let me join.
You are only giving account of what you know. Whether the court will believe you or the court will not believe you, it is not about what you say. It is about testing every what account of everybody all together. The court will now make a conclusion about its findings. So even if you are lying, the court, if what you have said is not useful, the court will dump it. The court will pick the ones that are useful and will make use of it in arriving at a conclusion. And the conclusion is outside autopsy. Autopsy practically will give you scientific or forensic examination, the report of forensic examination of the body, and it will tell you this was what they arrive at when they conducted their scientific examination. But scientific examination can only tell you poison, he had poison. But who gave him that poison? How did he eat that poison? Will be unraveled from the account given by different persons during coroner inquest. Coroner inquest is to help those who are conducting investigation. It is not a trial per se. No, it's not.
Oh, sorry, sir. Can I say something, sir?
Aromolaran Oluwaseun.
Can I say something, sir?
Nigerian Bar Association.
Can I say something, sir?
Please say it.
According to Cynthia, the last time she gave a testimony, I remember she said she knows nothing about the Indomie. But today, Adura was able to say, even Cynthia herself ate out of the Indomie. What do you say to that?
Like I've said, the court is to sum up its findings from individuals and to give account of its findings vis-a-vis when you say, oh, when the scientific person comes to say this is what killed Mohbad. Now we will now say what were the activities which led to that cause of death. So if Adura said Wunmi ate from that, Wunmi or Cynthia as the case may be, ate from that Indomie, and let us, for instance, assuming without considering, I'm not saying, let us say, oh, autopsy is saying he died of poison. And when autopsy will say he died of poison, autopsy will mention the food he ate that was poison. Let us now assume that it was the Indomie that they found out that that was what the poison was. Because the court had heard about Indomie, the court knew Adura cooked that Indomie. The court knew Wunmi ate from that Indomie. The court will now order that those individuals be arrested for more questioning. Sorry, for more questioning. So by the Time the police now arrest, let's say they arrest Adura, they arrest everybody who ate from that Indomie. Court, police will now do their investigation to unravel who among them. But Wunmi said, "I ate from it, but I didn't know anything about it." It does not close the investigation. It does not.
But But does that in any way implicate her, or does that in any way point any finger to her?
Coroner inquest does not close Get my point. Everybody who has come to say something useful before a coroner inquest, the court will take whatever you say and will make use of it. By the time the court is submitting his conclusion, the police will take it, the state will take it through the police, and they will make use of it. So when they are making use of it, whatever implication it has, everything summed together will be unraveled. That's the essence.
All right, thank you so very much.
You are welcome.
Thank you so very much.
Hope you are good.
All right, We are good.
Olúwaṣeun Aromọlárun. Olúwaṣeun Aromọlárun.
High àti magistrate court la wà yìí, níbi tí coroner ìgbẹ́jọ́ lórí ikú òjijì tó pa Mohbad. Ìgbà tá a kọ́ débẹ̀, a kọ́ gbọ́ wípé bóyá ló máa jókòó ẹjọ́ yìí ní nǹkan bíi aago 9 kọjá, ṣùgbọ́n nígbà tí wọ́n tẹ̀síwájú lórí àwọn civil cases bíi márùn-ún tán ní, a rí i pé títí aago 12 kọjá wọ́n máa jókòó coroner yìí. Láti bí aago 12 kọjá yẹn títí di àsìkò tá a wà yìí, ó dàbí pé aago 3 fẹ́ lọ lù tí n bá ṣí la jókòó sílé ẹjọ́. Àbúrò Mohbad tó ń pè ní Àdúrà, òun ló wà nínú dock lẹ́ni gẹ́gẹ́ bí witness, ṣùgbọ́n gbogbo àlàyé tó ṣe, bóun ṣe rò bóun ṣe ṣe ló ṣe ṣe nínú court lẹ́ni, ṣùgbọ́n ó takora wọn. Àdájọ́ o, but ohun tó sọ ni mo fi sọ pé ó takora wọn. Wọ́n bí léèrè lórí àwọn ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ rí àti tó tún wá sọ lénìí. A rí i pé nílàákàyè ọmọlúàbí, àwọn ọ̀rọ̀ yìí ó tó fáwọn adájọ́ àtàwọn lawyers kan ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ká dẹ̀ mú òtítọ́ jáde. À ń ṣe bí Mohbad, à ń ṣe bí ẹnì kankan, ṣùgbọ́n bí ilé ẹjọ́ bá ṣe ń lọ la ṣe máa ń mú àbọ̀ wá. Lẹ́yìn ìgbà tán bí léèrè láwọn ọ̀rọ̀ tó pọ̀, a rí i pé àwọn nǹkan tó sọ bíi ọ̀sẹ̀ 2 kó tó di pé national strike kò jẹ́ ká lè mú fọ́nrán wá fún yín gẹ́gẹ́ bí a ṣe wá ní last week Wednesday. Lẹ́ni tó tún máa sọ̀rọ̀, òun gan fúnra ẹ̀ gan ló tún takora ẹ̀. Ìgbà tó dẹ̀ wọ ilé ẹjọ́, a rí i pé bàbá tó bí lọ́mọ, tó bí Mohbad náà lọ́mọ, bàbá yẹn ti wà níkàlẹ̀ nínú ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí àṣà ẹ̀wà or ẹwà, let me say, tó wà nínú culture Yorùbá ni pé bọ́mọ bá rí bàbá ẹ̀, even kó jẹ́ gómìnà, wàá fún bàbá ẹ̀ ní recognition. But ó ṣe ní láàánú pé bí Àdúrà ṣe wọnú court, kò rí bàbá ẹ̀ bí bàbá. Dẹ̀gbọ́n nǹkan tó wá wí lé ní èmi rí ilé èrò tèmi. This is not the first time I'm covering a case, but I want the truth to be published. Yàtọ̀ sáwọn kan tó máa wá sí court, tó máa gbé nǹkan tí kò ṣẹlẹ̀ nínú court. Àdúrà actually came to court this very day and displayed a scripted drama. That is exactly what happened. I'm not judging, but I'm only speaking.
This kind life would tire me. Daddy no get salary. 10 years I no see mommy. I no see mama for 10 years, so step man I no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy got that money. Make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only thing I fit do is to be a Jew. This Life tire me. Ẹ̀yin lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Èṣù biribiri.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.